Is the three code to succeed in life. Start, habits, success. Humility is the gateway to grace, for God gives grace to the humble, but he resists the proud. The truth is, if we don't learn to submit to authority, we will not even learn to submit to God. Secret of success is found on your regular action. Mastering order is strength. Mastering yourself is true power. Welcome to Guide Your Day with Prophet Zechariah.
There'll be no more loss in Jesus' name.
Our Bible verse shall be taken from the book of James chapter 4 verse 10, which says, humble yourself in the sight of the Lord, and he will lift you up. Permit me to open this thing for you about submission. There is a major reason why many people remain the level that they are, because they fail to submit. Listen to me carefully. What is submission? Submission is one of the key in attaining success. And believe me, anytime you understand this principle, you will see how far you will go. Have you asked yourself, all these top men in the world we are hearing today, how did they get there? Most of them got there through their submission, because they understand the principle. Believe me, that submission can elevate you to the next level. When you come to Christendom, most believers find it very difficult to submit themselves. But in the secular world, you will see how submissive they are. No wonder the Bible said, the children of the world are wiser than the children of the light. Submit yourself, and God is going to lift you up. Listen, our God is not a wicked God. So stop wickeding yourself. Take an action now, and God is going to support you. Submit yourself where it needed, and God is going to lift you up. Remember, heaven helps those that help themselves. God will not come down from heaven to come and help anybody. He's going to send somebody like you to you. You need your helper. You need somebody to help you. Submit yourself, and God is going to use that person for you, and you will be a blessing to your generation. In the mighty name of Jesus. Amen. Something happened in the Bible. One man is a lame man. Lame man. Imagine lame man that they always place him beside the beautiful gate. We are going to pray that prayer very well. That is how some people's life is. Some people, they don't have anything. They are beside those that have something. Let us be spiritually. Now, I'm not talking about this layman again. I'm preaching this one spiritually. That there are some people, it is true they are having some challenge. They needed something. And they are beside those that can do it. But they are just there. Let me pray for you. Helper that will help your life.
Shall locate you. Amen. Rí ní orúkọ Jésù.
You don't believe?
Ṣé ò nígbà?
That will locate you.
Amen.
That will locate you.
Amen.
That will locate you.
Náà yóò wá rí.
Let me interpret this one, you will understand what I'm talking about. Each time people will pass beside him to the temple. Each time
Ní gbogbo ìgbà ni àwọn ènìyàn ń gba ẹ̀gbẹ́ rẹ̀ kọjá lọ sí tẹ́ḿpìlì.
they will be passing beside this man to the temple. And this man always beg.
Ọkùnrin náà sì máa tọrọ bárà.
But they place him beside the beautiful gate. Someone that has challenges, they place him beside beautiful gate.
Ẹni tí ó ní ìdojúkọ, wọ́n gbé sí ẹgbẹ́ ọgbà dáradára nù.
He cannot enter temple.
Kò lè wọnú tẹ́ḿpìlì.
He's asking from people that is enter temple.
Ó ń tọrọ owó lọ́wọ́ àwọn tó wọ inú tẹ́ḿpìlì.
But on this fateful day,
Ní ọjọ́ kan,
Peter and John, they are on their way to go and pray.
Pétérù àti Jòhánù wà ní ọ̀nà láti lọ gbàdúrà.
In 9 hours time, which is the prayer time.
Ìyẹn jẹ́ ìgbà tó jẹ́ ìgbàdúrà.
But along the way,
Nígbà tí wọ́n lọ ní ọ̀nà,
the man do the way he has been doing.
ó ṣe bí ó ṣe máa ń ṣe tẹ́lẹ̀.
The way he always asks people for money.
Ó ṣe gẹ́gẹ́ bí ó ṣe máa ń tọrọ owó lọ́wọ́ àwọn ènìyàn.
As he asked Peter and John,
Bí ó ṣe béèrè owó lọ́wọ́ Pétérù àti Jòhánù.
Peter said,
Pétérù sọ wípé
we don't have what you are asking from us.
wọ́n ní àwọn ò ní ohun tí ọkùnrin náà ń béèrè ní ọwọ́ wọn.
But we have what can make you to become somebody in life.
Ṣùgbọ́n a ní ohun kan tí ó lè jẹ́ kí ìwọ náà di èèyàn ní ayé.
It is on that day that layman will be able to understand that the money, the little, little money he's collecting is not what can make me to become a somebody.
Ní ọjọ́ náà, ọjọ́ náà ni arọ náà mọ̀ wípé owó tí òun gbà kò lè jẹ́ kí òun tètè di èèyàn láyé.
You don't know, there are some little, little things you do, you are thinking, you believe this thing can make you to become a somebody. It cannot make you to become a somebody.
O ò mọ̀ wípé àwọn nǹkan kéékèèké tí ò ṣe tí o rò wípé ó lè jẹ́ kí o tètè di èèyàn, ó lè má jẹ́ kí o tètè di èèyàn.
I have what can make you to become a somebody.
Ohun kankan ni ó lè jẹ́ kí o tètè di èèyàn.
I have it.
A ní Jésù Kristi ní Olúwa.
That is Christ. That is God. He can do it.
Ó lè ṣe é, ó lè ṣe é, ó lè tú ẹ sílẹ̀, ó lè gbé ọ sókè.
He can heal you. He can heal you. He can lift you up. Immediately, this man said, give it to me if you have.
Kété tí ọkùnrin náà dáhùn pé fún mi tí o bá ní.
Peter and John said, rise.
Pétérù àti Jòhánù sọ wípé dìde.
Immediately, this man rise.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ọkùnrin náà sì dìde.
And this man followed them to the temple
Ọkùnrin náà sì tẹ̀lé wọn lọ sínú tẹ́ḿpìlì.
to go and be doing what he cannot be able to do before.
Kí ó lè lọ máa ṣe nǹkan tí ò lè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Someone is hearing my voice.
Ẹnìkan gbọ́ òun mi.
Somebody is under this voice.
Ẹnìkan wà ní àdúrà yìí.
That good thing that you cannot be able to do before.
Ohun kan tí ò lè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Go back and do it.
Ó yá bẹ̀rẹ̀ sí lọ máa ṣe é ní orúkọ Jésù.
I send you to go back and do it.
Ó yá padà sí ọbẹ̀ sí lọ máa ṣe é.
What you cannot do yesterday.
Ohun tí wọn kò lè ṣe ní àná.
That good thing that you cannot do yesterday.
Ohun rere tí wọn kò lè ṣe ní àná.
It has become yesterday.
Ó ti di àná.
It has become yesterday.
Ó ti di àná.
It has become yesterday.
Ó ti di àná.
Go back and go and do it.
Ó yá bẹ̀rẹ̀ sí lọ máa ṣe é.
That good thing that you cannot be able to do before.
Ohun rere tí wọn kò lè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn.
Oh, you cannot pay house rent by yourself before.
O ò lè sanwó ilé fúnra rẹ.
Oh, you cannot establish business by yourself.
O ò lè bẹ̀rẹ̀ òṣòwò fúnra rẹ.
Oh, you cannot pay school fees of your children by yourself.
O ò lè sanwó owó ilé ìwé àwọn ọmọ rẹ.
My God has sent me to you
Olúwa ló rán mi sí ọ.
by the power and authority of God.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù tó wà ní ara mi.
Arise and go and do it.
Dìde kí o bẹ̀rẹ̀ sí lọ máa ṣe.
Go and do it.
Bẹ̀rẹ̀ sí lọ máa ṣe rere.
Go and do it.
Máa ṣe rere.
Go and make it.
Ṣe rere.
Go and make it.
Bẹ̀rẹ̀ sí lọ máa ṣe rere.
Go and make it.
Máa ṣe rere.
Do you know one funny thing?
Ṣé o mọ nǹkan tí ó bá kẹ́rìn?
Those that have seen that man, that their man is a beggar before,
Gbogbo àwọn tó ti rí ọkùnrin náà gẹ́gẹ́ bí atọrọ owó tẹ́lẹ̀.
they start to gather themselves together.
Gbogbo wọn bẹ̀rẹ̀ sí jọ ń ṣe papọ̀.
And now be saying, is it not this man that I gave him 1 naira yesterday?
Wọ́n sọ pé ṣé kìí ṣe ọkùnrin tí wọ́n ní ₦1 ní àná nìyí?
Is it this man that I gave him 5 naira 2 weeks ago?
Ṣé kìí ṣe ọkùnrin tí wọ́n ní ₦5 ní ọ̀sẹ̀ tó kọjá?
That is how it will be.
Bẹ́ẹ̀ ni yóò ṣe rí.
Your mothers, they shall bow for you. We are here to pray, and we know God will hear.
A wà níbí láti a dẹ̀ wípé Ọlọ́run yóò kọ́
Those that have been giving you yesterday,
àwọn tí wọ́n ti ń fún ọ ní àná.
they will be surprised that you too, you have started to be giving people.
Yóò yà wọ́n lẹ́nu pé ìwọ bẹ̀rẹ̀ sí fún.
Don't have it in mind that those that are feeding me yesterday, I will go and feed them. That's the stupid prayer.
Má rò wípé àwọn tó ti ń fún ọ lánàá pé ìwọ náà yóò máa fún ọ ní ènìyàn. Ìyẹn jẹ́ àdúrà ọ̀bọ̀.
But there are some people, when they want to pray, their own prayer is, God, those that I feed yesterday, let me feed them today. Let me tell you, that is a stupid prayer.
Ìyẹn jẹ́ àdúrà ọ̀bọ̀.
Because if they don't feed you yesterday, you may have died.
Nítorí pé tí wọ́n bá fún ọ ní oúnjẹ Ní àná ni.
My prayer for you is this.
Àdúrà mi
They have been giving you yesterday.
wọ́n ti fún ọ ní àná.
You too, you will start to be giving people tomorrow.
Bẹ̀rẹ̀ sí fún ènìyàn ní ọ̀la.
You too start to be giving people.
Ìwọ náà fún àwọn ènìyàn ní ọ̀la.
This video, subscribe to this channel. Tell your friends to subscribe to this channel.
Serve only Jehovah my God. Oh, the only living God is my. We worship you.
My name is Prophet A. Zechariah Odusoya, well known as Global Testimony. You can connect with me on YouTube, you can connect with me on Instagram, you can connect with me on Twitter, you can connect with me on Facebook. The name that you use to search is Global Testimony TV, and this is my calling number for prayer and counseling. You can call on WhatsApp. This is the number +234 80 54 35 36 29. You are the next to be celebrated. I can't wait to see you carry your baby. I can't wait to see you receiving document in that country. I can't wait to see you getting married this year. I can't wait to see you doing good thing. All these things shall come to reality in the name of Jesus. And all these things will come to reality in the name of Jesus. When Jacob met his angel, he hold his angel that if you don't bless me, I will not let you go. Someone is under this calling. You are holding this authority now. You are holding this anointing now. This anointing will bless you. This anointing will deliver you.